Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe.
Asọ jàre bàbá Jóbíewé. Ó kọ gbogbo wa.
Àkàndé tó kọ́lé ojú ọkọ̀ rírí. Adáyẹyẹ o. Ẹ̀ráyé lóde àbẹ́ẹ̀rí. Ẹ̀rẹ́ lẹ́yìn. Ó sì ṣe bọ̀bìnì. Èmi ò rírú eléyìí rí. Nǹkan tí ń gbọ́ tẹ́lẹ̀. Mo débi mo sì gba mọ́tò tuntun. Gbogbo rẹ̀ tí ọlọ́mọ kó ṣe fún Àkàndé ọlọ́mọ kò ní jẹ́ kókó bàjẹ́ mọ́ lọ́wọ́. Ah! Mo dúpẹ́ o. Àkàndé ọpẹ́ mi ò tán láéláé. Gbogbo ayé ni ó gbọ́. NTA lẹ́nìí.
Àwa jẹ́rìí yín.
Program tí mo ní torí rẹ̀ mo ṣe fẹ́ tètè lọ, gbogbo ayé ló máa gbọ́ pé Àkàndé ọba Ògúnwùsì alábẹ́mọ̀ adájí ọmọ ọmọ àwòrán ọ̀la Àkàndé fún mi mọ́tò tuntun bọ̀ mí.
Bẹ́ẹ̀ni.
Èyí ò wá pọ̀ jù. Ẹ wo mọ́tò èmi nìkan ṣoṣo. Èyí ga jù. Olórí ayé o, èmi náà mọ̀, èmi gangan mo kọ́kọ́ sọ fún gbogbo ayé. Mo ní kẹ́nilé gbọ́ kó sọ fún ará oko, mo ní kí àlejò gbọ́ kó sọ fẹ́lẹ́. Mo láwọ̀ èèjọba nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, mo sọ fún wa, olórí aláyé gbogbo òun làwọn á jẹ nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni. Tolórí olórí ayé òun làrólé Odùduwà, àrólé Olódùmarè lólórí ayé ṣe. Bí ọba Haúsá déwájú rẹ̀, yóò forí balẹ̀ fọlórí ayé o.
Please, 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 ẹ má bínú ẹ tó.
Ọba kódà ọba òyìnbó, bó bá déwájú rẹ̀, yóò forí balẹ̀ fọlórí ayé. Ní a fi pé Haúsá jọba Haúsá, wàlá Yíbò jọba Yíbò, Yorùbá jọba Yorùbá, òyìnbó jọba òyìnbó. Ẹ̀jẹ̀ forí ba, ẹ̀jẹ̀ forí balẹ̀ fọ́ òrìṣà olórí ayé. Ẹ rí ìtọ́jú fún mi lónìí àbẹ́rẹ́ rí. Olórí ayé ṣe pẹpẹ, ó ṣe gudugudu méje ohun yàyà mẹ́fà. Eléyìí tèmi nìkan ni, kì í ṣe tẹlòmíì mọ́. Ó ti di tajọ́ bí ẹ̀yà rẹ̀ mú bàbá láti àgbà. Èyí ò dẹ̀ pọ̀ jù. Èmi ò rírú eléyìí rí. Nǹkan tí ń gbọ́ rí mo rí. Mo délé ìfẹ́. Ọ̀fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ ládé jọ bí. Àkàndé mo níyọ̀ mo jà tẹ́lẹ̀ yìí. Ọmọ àránṣogún ọdún para. Ládéjọ bí Àkàndé aṣọ àrán ọ̀yà. Àránṣọgbọ̀n oṣù nkòkò. Ládéjọ bí èrò àrán aṣọ àrán ọ̀yà. Aṣọ kìlà fàránwé. Ládéjọ bí ọmọ ẹ̀yà tí ṣe kú pẹ̀mú máa kéǹgbè sókun ẹ̀mú dẹ̀rẹ̀. Àrán àgùdù ọ̀sìn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe.